Akramakallah.
Àṣé a drop bàbá sun ọmọ lọ́wọ́ gìrì àkọ́kọ́ ni nítorí àwọn fẹ́ ló màláìkà tí mo kó àti gbogbo èyí tá à ń ṣe lẹ́yìn ẹ̀ ní obìnrin pé ẹ̀yin dà mo ti wẹ̀ ẹ bá mi nínú yàrá àti gbogbo yòókù ní nọ́nsẹ̀nsì ni àfi ń gbádùn ara wa ni ẹyọ ká àkọ́kọ́ lọ́lọ́ màláìkà ti mú màláìkà wa dá àtọ̀ padà sínú ya nígbà tó parí ní tí ó ṣe tán.
وبعد 40 يوما.
Ìwọ àtọ̀ mọ̀dá wọn padà ọmọ bọ̀bádáyé máa jálà ó màláìkà máa bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀ nínú àtọ̀ ló ti gbé wa. Ìwọ ọmọ ọ̀rọ̀ ni nínú àdíjá máa bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀ bọ̀bádáyé máa já Pasuma nínú àtọ̀ ló ti gbé wa. Ìwọ ọmọ ọlọ́rẹ̀ ẹ̀mú sí máa jẹ́rí àpèsì bọ́ba ń bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀ sì máa ṣàánú. Mo fàánú ti tẹlomi ìjọ ti ń bọ̀ mo sì fọ̀dájú ti tẹlomi. Bí àwọn afá kan ti ń bi wọn bá mi lágége lẹ́nu ọ̀nà wọn ń bọ̀lẹ̀ àti bọ̀ bá wọn ni àrẹ ọ̀dọ̀ Pasuma ni ọ̀dọ̀ Pasuma lè ti ń bọ̀. Mo ní sẹ́ máa tọ́jú yín bá wọn wọn ò tẹ̀ tí ìjẹ́ sọ̀rọ̀ tó kan ní ha mo ní kí ló dé ó ní tẹ́ ẹ bẹ́ẹ̀ làwọn fẹ́ dáhùn mo ní kí ni mo ní sẹ́ máa tọ́jú yín ó ní iná ló ń fi ṣe ha ó ní wáyé pé táwọn àfáà ni o ń tọ́jú àwọn àfáà o mo ní abájọ hàn mo ní mo ti rí ní tí ń wá àwa ṣàdúrà mo ní ẹ máa lọ níjọ́ tó o bá ti ya hun ayé rẹ̀ ó sì ní dá mọ́.
Làdàbí làdàbíyà àdàbíyà ní tájú làdàbí wọ́n gbé làdàbí fún Ṣéhù Kàmọ́lì kò fi làdàbí káwa àdàbíyà làwọn àdàbíyà fi ní làdàbí.
Ṣéhù Kàmọ́lì àlè àdàbí bàbá Mufuti tóbi Mufuti tájú làdàbí làdàbíyà àdàbíyà ní tájú làdàbí wọ́n gbé làdàbí fún Ṣéhù Kàmọ́lì kó fi làdàbí pàwọn àdàbíyà làwọn àdàbíyà fi ní làdàbí Ṣéhù Kàmọ́lì.
Tájíbọ́lá bá ń bẹ̀ lórí stéèjì tí máa ń kọrin. Èrò wá pọ̀ níwájú Pàṣọ. Bọ́yọ̀ kan máa ń ná lábàákà lówó. Tọ́níbọ̀dì ọ̀wá náà Pàṣọ lówó ọmọ ẹ̀gbọ́n. Ẹ̀bá wa bọ́ sí ẹ̀rẹ́jù àgbo. Ẹ̀bá wa sún mẹ́yìn kúnlé. Ẹjẹ́ tó yín lọ́rùn kẹ́ tó náwó. Ẹ̀sìpẹ̀sálẹ̀ torí fídíò baraka. Tọ́ba wa léwọ́ tí wọ́n dá òun táwọn ń gara bá wá sí. Òǹsàlẹ̀ kan ní máa ń lò fi kọrin pé ó máa dúró máa rọ́ṣẹ̀ o egungun lè lé ẹ ọ̀gbọ́dọ̀ dúró fìdílà tó ló máa ń mú ẹ ọmọ ọ̀gbọ́dọ̀ rọ́ṣẹ̀ tí bàwà sí bá lé wọn tí wọ́n lọ mc o tí pàṣẹ lé wọn tí wọ́n ò sún rárá olùbínú ló tún ṣẹ́kù tẹ́ mọ̀ gbọ́ wípé o lọ́kùnrin ẹ má sún mọ́ mi òkùnkùn mẹ́ni ọ̀wọ́ ọmọ bá ní wọ́n ṣe níbo ni ìwọ ti wá ọmọ pẹ̀típẹ̀tì ju alálàbàkà kò lè lókun sí lágbó àwọn bàbá máa náwó ẹ̀ náwó kẹ́lífọ́ọ̀dì. Bí bàrà sí ara lájú sí ẹ̀mú sí kókó tí pàṣẹ bá rí mùsùlùmí ẹ̀mú sí àbórí kókó máa gbọ́ ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Àwọn tí ó sànù mi ọ̀fun aláya ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Tí pàṣẹ bá pawó tí ló bá ti yá kókó tí pàṣẹ bá pawó tí ló bá ti yá tẹ́lẹ̀ mọ̀ pé bá a sí pawó yóò máa wojú sàràfà kọ́sọ́lídé pé bàbá mo wò lọ síwájú ẹ̀ mo mọ̀ pé mi wá o tó lè gbà mí sí ọ̀.
Bàbá mo ọ̀lẹ̀ síwájú rẹ̀ mo mọ̀ pẹ́ mi wá.
Á padà sórí nọ́mbà.
Àríyọ̀ ó ṣe wọn mọ̀ ya mi àwa àti àríyọ̀ lájọ ń bẹ́ ń jókòó ń jẹ jìlá àbí ká pé jẹtàlá ìjẹ́ẹ̀dógún ọ̀yá ìméjì ń dádí ó sì dẹ́yìn sí wáàsí lọ́wọ́ mo ní àríyọ̀ òde ọkọrin. Ìlú wọn bá yí padà nílùú tá a wí.
تغيرت البلاد.
Orílẹ̀-èdè tí mo wí lọ́ba fọ́nká.
تغيرت البلاد.
Orílẹ̀-èdè tí mo wí lè rí wọn ọba pé mọ́.
تغيرت البلاد.
Orílẹ̀-èdè tí mo wí àwọn aláṣẹ wọn olè ní gbogbo wọn.
تغيرت البلاد.
Orílẹ̀-èdè tí mo wí wọn láláṣẹ. Ẹ̀rọ àwọn Boko Haram ọlọ́run bá tọ́ wọn sọ́nà kó ṣàánú wọn kó jẹ́ wọn gbọ́n tá à ń wí.
آمين.
Ṣàánú Ọlọ́run lórí Boko Haram níbi àwa yìí wà lẹ́ Boko Haram wọ́n bẹ́ẹ̀ yàn yín nísìnyí. Ọlọ́run jọ dáa fún yín, Ọlọ́run tọ́ yín sọ́nà.
Àmín.
Wọ́n sì mú àwọn ọmọ, wọ́n sì lọlé Haúsá dédé àwọn ọmọ tí ò tí wọ, wọn ò tí ju 13, 12, 14. Ògèrè pé wọ́n ti ní ọmú láyà díẹ̀díẹ̀, wọ́n sì kó gbogbo wọn, wọ́n sì kó bíi 40 níbi wọ́n kó wọn sí nísìnyí. Àmọ́ wọ́n á sọ fún ayé pé àwọn ò fi wọ́n ṣèyàwó. Irú jihadi tọ́lọ́run fẹ́ ni. Ọmọ mi kèémọ tí ń jẹ́ nítorí ńgbà wọn náà sọmọ ọmọ ní wáyò àlà. Ẹ lọ sókà apá kan 25,000 ní.
Ya'kulu ba'dana.
Ìtàn ọ̀tún 30,000.
Ya'kulu ba'dana.
Ojú ara private party ọkùnrin àbóbìnrin 50.
Ya'kulu ba'dana.
Agbárí èèyàn tẹ́ rí yìí òun ọ̀wọ́n púpọ̀ 10,000.
Ya'kulu ba'dana.
Ẹ la sókà ẹ wo bẹ̀ wò níbi téèyàn ti tínrín tọ́dà bíi kaba yìí.
Sàgásà bàbá bẹ̀ gbẹgbẹgbẹ òkèlè Dawad fans Pasuma ní ọlọ́lú. Kò sóhun tẹ́lẹ̀ kọ́ lójú ẹ̀ bí o bá tún ṣe Pasuma jùlọ kúlẹ̀kúlẹ̀ tí ẹ̀ dùn.
Owó ní kókó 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 sàríà kókó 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 lọ́wọ́ gègé ká mọ̀. Ẹ ṣáà mọ̀ ẹ̀yin tí wà ẹ mọ̀ bóyá ń lọ ẹ bẹ́ẹ̀ de Koko Zaria la wá fún. Koko Zaria ló ń ṣe ọjọ́ bí ọ̀dọ́ yẹ ká wá bí náà nìyẹn. Ó dàbí kó tó nípa akọ nírọ̀lẹ́ pé ká kọ́ ṣe eré ìdárayá. Òun ló jẹ́ kẹ́ rí wa pẹ̀lú jẹ́sí lọ́rùn láṣẹ ní ká máa gbá bọ̀ káà náà sọ pé orí ta fi ṣe ìwé kò tó ṣe kí ni.
Wọ́n ní mo gbàgán, everybody gbàgán, ayi small doctor gángan, kó farabalẹ̀ má lọ gbàgbá, ayi. Wọ́n ní kó something, ọmọ ìyá mi dìkan mú. Ó bá dẹ̀ bọ́ something, má lọ ṣètánú. Àtẹlẹsẹ̀ wọn rárẹ̀, ọ̀rọ̀ yẹn ò káyé. Sí àwa wà ń bí, ọmọ kékeré lọ́gà, ẹ̀yìn tí wọ́n ẹ má lọ́rọ̀, ẹ má sọ̀rọ̀. They call me small.
Ẹ wò mí ó, ẹ wò mí ó, ẹ wò mí ó.
Gbẹgbẹgbẹ òkèlè Dawad fans Pasuma ní ọlọ́lú. Kò sóhun tẹ́lẹ̀ kọ́ lójú ẹ̀.
Ó yá ọ̀gá ńlá, Alájí Paso, èèyàn ńlá, ìbàrẹ̀ 1,000 nílá ńlá, kọ̀mpútà ráìsì.
The owner of them body. Oh, tell you the lady they hate me. When I dey, nothing my money.
Ọ̀gá ṣọ́bù lọ.
From Malaysia to Miami, to the Kanye. Ẹ má lọ kó bá mi o. If I like I spend my money anywhere I like it o.
Sẹ́kò.
Àyìndé o, Gani o, sáré àkànṣ.
Ẹ̀mí aṣọ̀pọ̀dún láyé nínú owó pẹ̀lú ọmọ.
Sàgásà bàbá bẹ̀ gbẹgbẹgbẹ òkèlè Dawad fans Pasuma ní ọlọ́lú. Kò sóhun tẹ́lẹ̀ kọ́ lójú ẹ̀ bí o bá kí ṣe Pasuma jùlọ kúlẹ̀kúlẹ̀ tí ẹ̀ kúnlẹ̀.
Gbogbo ẹni bá fẹ́ láṣeyọrí láyé, àfi kó mọ ibi títí ń bọ̀, kó sì mọ ibi tó dé dúró, kó sì tún mọ ibi tí ń lọ. Ẹ̀yin olórí wa tẹ́ ń kó wa jẹ lórílẹ̀‐èdè, ibi tẹ́ ẹ tí wọ́n ń kó wa bọ̀ rè ni mo fẹ́ ṣàlàyé fún yín.
Ustaz Isiaq Lamisu Bayo wọ́n ṣe ní gọba ó tún dé lakọ̀tún pẹ̀lú yàgbó yájú kó náà la wá sí tó já wọn jẹ ní corridor of power. Kele tí o fetí gbéyàwó ọ̀rọ̀ nínú eléyìí ni o. Fact òdodo la kọ́lé ẹ̀. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti 1914. Ọ̀rọ̀ òṣèlú àgbọ̀gbárímọ̀ ọ̀rọ̀ ń bẹ nínú eléyìí. Fact òdodo ni ẹ tún gbà.
Ṣé bẹ́ẹ̀ kàn ń náwó wọn ni ẹ̀ ń kó wa jẹ, ń kó lọ sókè òkun. Àwọn tó sì jìyà fún tẹ́yìn jọ̀wọ́ ẹ̀ lẹ́nìí ẹ̀ mọ́ tí wọn.
Ẹ ò tí gbọ́ nǹkan kan. Ustaz Isiaq Lamisu Bairu wọn ò ṣe ní gan pa. Òtún lélẹ̀ pẹ̀lú latest yẹ. Tó gbé àkọlé ẹ̀ ní fact òdodo. A ti gbé jáde kàṣàgbà sórí audio CD àti VCD. Ẹ tètè lọ́ra ti yín o.
Ìbọn lọ́hùn ni.
La ilaha illallah.
Ọmọ tí ń bọ̀ tọ́lọ́hún ti sọ fún pé ìwọ ń lọ ayé ní lọ ọ̀hún ó lówó.
Ó gbé yóò lówó rẹ̀ bọ̀ nínú ìyá rẹ̀. Ọmọ tí ń bọ̀ tá a sọ pé ìwọ ń lọ ayé nì, ọmọ àgbákò ní ọlọ́ jẹ́ lọ́hùn. Inú náà ló ti ní ó ṣe wọn lọ́hùn. Gẹ́gẹ́ bí kádàrá tiẹ̀ tá a kọ́ mọ́. Torí bẹ́ẹ̀ ń bá ń sunrun ọmọ, tẹ́ ń sunrun ọmọ, tí bàbá ń bọ̀ tìyá ń bọ̀, màláìkà ti dúró.
نزل على يد الملائكة.
Bẹ́ẹ̀ tí ń wà mọ́ra yín tẹ̀ ń gbómi mu láì mú kọ́ọ̀bù, bàbá mú mi kò sí kọ́ọ̀bù lẹ́nu ẹ̀, ìyá náà ń bẹ́ẹ̀ tí ń ṣe é nì, màláìkà yìí ti dúró. Ẹ̀ ń dà á lẹ̀ tẹ́ báyìí, ọwọ́ màláìkà lọ bọ́ sí báyìí.
فقالت الملائكة.
Ẹ̀yin ti sunrun ọmọ ẹ ti dìde o, ẹ̀ ń tọ́ lọ́wọ́ ẹ̀ ti lọ́wọ́ ẹ̀, òun jẹ́nàbà ti lọ́wọ́ jẹ́nàbà, ntẹ̀ ìdálẹ̀ wa ń bẹ lọ́wọ́ màláìkà, màláìkà ọmọ wa bí Ọlọ́run.
يا ربي.
Àti ya Rabbi. Bá a ti kéwù nù.
أكرمك الله.
Ya Rabbi, Ọlọ́run mi.
لا شيء قبلك.
Àtọ̀ tó di ìwọ tó jòkó yìí, àtọ̀ tó dèmi Bukhari Musa yìí ń bẹ̀rẹ̀ wọ màláìkà ní wọ́n pẹ́ ìwọ Ọlọ́run kò sí kankan tó ṣáájú ìwọ Ọlọ́run.
ولا شيئا بعدك.
Olúwa kò sí ntí ó gbẹ̀yìn rẹ, ìwọ ló gbẹ̀yìn gbogbo nǹkan pátá.
ما أردت بهذا المني.
Àtọ̀ tí ń bẹ lọ́wọ́ mi ìwọ Ọlọ́run, kí ló gbàlérò nípa ẹ̀?
فقال الله.
Ọlọ́run wọn dá màláíkà tó gbé àtọ̀ dání.
أريد منها بني آدم.
Mo fẹ́ kọ́ máa dá mọ́ ọ̀tá rẹ̀ jáde ni.
فقال الملائكة.
Màláíkà wa ń bi Ọlọ́run léèrè, àtọ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀.
سكت أم تمام.
Olúwa odidi ni kọ́ wá àbí àbọ̀ la fi ń ra fọ́jú. Odidi ni kọ́ wá àbí àbọ̀ la fi ń ròdì. Odidi ni kọ́ wá àbí àbọ̀ la fi ń rarọ́. Odidi ni kọ́ wá àbí àbọ̀ la ilaha illallah. Ńbẹ̀ láti gbé wa bàbá wa bí inú ilé kejì mọ́mọ́ wípé ẹ̀ sinani gbà tí ò ní gbélé bọ́kọ̀rọ̀ bá ti sin lóyún mọ́ni kí ni bolo ti lọ́ọ́ gbàrọ̀ wa. Màláíkà béèrè.
سكت أم تمام.
Ìwọ Ọlọ́run odidi ni kí n ṣe tí ó jáde ń bẹ àbí àbọ̀.
أواحدا أم ولدين.
Ẹyọ kan ní kó jẹ́ àbí méjì, wọ́n tún máa kí ẹlòmíì bàbá méjì àní à ọ̀nà tí mo gbà sí lágbára àní mo gbẹ́ mi mímọ́ kàn ń kàn lọ ni bó o ti ń kàn ní tó ń pò lè ṣe márùn-ún ó lè ṣe méje òní pẹ́ kú.
أواحدا أم ولدين.
Olúwa ẹyọ kan ní kó jẹ́ àbí méjì.
ذكر أو ذكرين.
Ìtún bí Ọlọ́run ọkùnrin ní kó jẹ́ ọkùnrin ẹyọ kan ní kó jẹ́ àbọ́kùnrin méjì.
أنثى أو أنثيين.
Ẹ wọ̀ náà bí tá a gbà wáyé Ọlọ́run yìí máa ń bí ọ obìnrin kan ní kó jẹ́ ní àbí obìnrin méjì.
قصير الأجل أم كثير.
La ilaha illallah kì í jẹ́ ó gùn lẹ́mìí Ọlọ́run àbí kì í jẹ́ ó kúrú lẹ́mìí.
أقطع رزقه.
A sì kí rẹ̀ kí n ṣọ́ọ̀tì ẹ̀ ní kórìjẹ láàárọ̀ kọ́mọ̀rì jẹ lọ́sàn.
أقطع رزقه.
Kí n jẹ́ ó jẹ láàárọ̀ ọ̀sán bàbá dalẹ̀ kí n sì sọ́dà tọrọ jẹ.
أو قدره.
Àbí kí n sì parí ẹ̀ àárọ̀ ọ̀sán alẹ́ àwọn ọmọ rẹ̀ tó bá bí àtàwọn ọmọ ọmọ wọ́n máa lówó àṣeyí ń bá ń bẹ bá wo Sàràkí irú tí màláìka wíjọ náà nù.
Allah.
Ẹ tọ́ka ọmọ Sàràkí tí ò lówó njọ wọn ń béèrè tí màláìka wí nù wọ́n béèrè tẹlẹmí màláìka ń béèrè tẹlẹmí Ọlọ́run ń dá lóhùn pé jáde ọlọ́ rojọ́ láyé àròyé yìí ọ̀dà wọn apá jì dé ẹ má fọ̀rọ̀ lọ̀ wọ́n ẹ má fọ̀rọ̀ lọ̀ àwọn Aláàjì wọ́n bá sọ díẹ̀ tó tún dákẹ́ yóò pé à ọgbọ́n tó lọ́sẹ̀ lọ́nà Abẹ́òkúta lónìí bàbá tó wọ́n pé Abẹ́òkúta wà ń sẹ́ kìnìún tá à ń wò ní tẹlifíṣàn yẹn ẹ dákun Aláàjì Ọlọ́run jọ da fún yín à ń wo kìnìún ẹ bá ń pẹ́ ẹ̀ ní wo ẹ lọ sitin rúùmù ó tún wá dé sitin rúùmù náà ń tá a ti wí fún jọ́ tí ń bọ̀ ń tún wá ń fàròyìn ránṣẹ́ ajábàlì ọ̀tún ìjọ gbọ́rọ̀ nípa sáàdù lónìí. Bàbá tó ń wá ní tilẹ̀kùn ni Ọlọ́run ní ẹ má bu Níjọ́ tí ń bọ̀ àròyé mo ní lọ sí láyé.
فحكم الله على المني.
Ọlọ́wọ́n wa parí ìdájọ́ ẹ̀ lórí àtọ̀ tí ń bẹ lọ́wọ́ màláíkà.
فرد الملائكة إلى أمي.
Àlùwàjúdù ọlọ́wọ́n wa màláíkà wa dá àtọ̀ padà sínú àpò òbí ìyá. Obìnrin mi ń jó lọ́wọ́ ni wọ́n á dá nǹkan padà fún. Tóun pé personally impersonally wọ́n sì dá àtọ̀ rẹ̀ padà fún.
فرد الملائكة إلى أمي.
Ẹ̀yẹ wọ́n dé onírin ẹlòmíín kírun lọ́wọ́ ni wọ́n dá àtọ̀ tiẹ̀ padà fún. Ẹlòmíín kírun lọ́wọ́ pé Allah Allahu Akbar, màláíkà sì dé dá àtọ̀ rẹ̀ padà sínú ẹ̀. Ẹ̀wọ̀n tí ń ṣe lọ́wọ́ tí wọ́n fi dá àtọ̀ padà sínú ẹ̀. Wá sí tí mo fẹ́ kó bira rẹ lónìí ni pé ń bọ̀ lọ́ọ́ parí sí. Bàbá wa Lágége, Ọlọ́run bá wa kẹ́ wọn, bàbá ṣé Ádámà.
Àmín.
Wọ́n parí ẹ̀ síbi ọ̀dà.
Àmín.
Bàbá wa Lájí àgbà yé àti bọ̀tọ́tọ́ da tí ò lẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Wá bira rẹ léèrè. Mọ̀dọ̀mọ̀ 40 ọdún, mọ̀dọ̀mọ̀ 50 ọdún, mọ̀dọ̀mọ̀ 60 ọdún, mọ̀dọ̀mọ̀ 70 ọdún, sọ́ọ̀sọ̀ láyọ̀. Jẹ́rù ọmọ bà ọ́, sọ́ọ̀sọ̀ láyọ̀. Má fọkànbalẹ̀ sọlọ́run, kò sí tí ò lè ṣe. Èyàn lọ Mọ́kà yín ń tàwáfù lé Ọlọ́run, bí Ọlọ́run ti dálùbáríkà tó, àwọn kan sì ń tàwáfù ẹ̀ nígbà labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Àwọn màláíkà sì sọ̀kalẹ̀, wọ́n sì dẹ́lu mi lóhùn pé la labbaika wala sa'daika.
Allah.
Ọlọ́run ọ̀gbájì tiẹ̀ o sì lè ṣe rire.
Allah.
Òun ló sì dé yàgbọ́ tó pé èrò lé Olúwa káàbọ̀.
Ìrọ̀lẹ́ Olúwa káàbọ̀ o.
Ẹni àmàlàíkà sépèlé kaba, òun ló dé ló tó kóòkì yìí. Ọlọ́run lọ́mọ yẹ kóòkì tá a ti mú lọ́dọ̀ àlálàájì tó pé kóòkì ò sí lólú ẹ lọ́ọ̀mù. Tẹ́ni ọlọ́mọ kan tọ́lọ́wọ̀n ọ̀gbá yẹ. Ilẹ̀ rúfin bá àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá dé, wọn èyí yọ ayọ̀ kankan. Wọ́n wọ mọ́sálásí, wọ́n fowó sí mọ́mú lápò, wọ́n fowó sáwọn àfáà tí ń bẹ ẹ̀ṣàdúrà ọlọ́mọ́sá jẹ́ ní tí mo lọ yìí yọjọ́ tọ́lọ́run o. Ẹ̀yin wá dé, ẹ wá bẹ̀rẹ̀ sábàkà náìtì. Ọ̀darí mọ́kà wọ́n wá tó sí à, wọ́n wá dalẹ̀, ẹ wá lálàájì wàá jòkó wọ́n pé mọ́kànmọ́ pé ọ̀daràn lálàájì tọ́sẹ̀ èdè àṣọ ti gbé bọ̀ láti Kàábà gan.
فرد الملائكة إلى أمها.
Àwọn màláíkà wá dá tọ̀ padà sínú ya.
وبعد 40 يوما.
Bàbá wa ìmáàmù àgbà nínú owó di onírin àfa àgbà, ẹ̀wọ̀n tá a kọ́ lọ́dọ̀ yín láyé à bẹ́ẹ̀ yàn bá kéwù nǹkan mọ̀ dé bọ́ọ̀ bá kéwù tó bá tún máa gbọ́ wá sí wàhálà dé. Nígbà wá di ẹ̀yìn 40 ọjọ́ tí wọ́n dá àtọ̀ padà fún yà.
يكون علقة مثل ذلك.
Ó wá kú ní àtọ̀, ó wá di ẹ̀jẹ̀ kí nínú ìyá. 40 ọjọ́ àkọ́kọ́ ń jẹ́ àtọ̀ ẹ̀wù funfun lọ́wọ́. 40 ọjọ́ ẹlẹ́ẹ̀kejì dé, ń wá ń jẹ́ ẹ̀jẹ̀ kí, ó wá wọṣọ pupa.
وبعد 40 يوما.
40 ọjọ́ pẹ̀lú 40 ọjọ́ ẹ̀yìn owó di onírin ọ̀dọ́gọ́rin ọjọ́ lẹ́yìn 80 ọjọ́ ńkọ́.
يكون مدغة مثل ذلك.
Ọwọ́ àdìdédé ẹran àjẹgbẹ́mí nínú ìyàtọ̀ bí ọ̀sáyé àwọn ìyá wa Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rẹ̀.
Àmín. Àmín.
Ọwọ́ àdìdédé ẹran àjẹgbẹ́mí látara déédé ẹran àjẹgbẹ́mí ìyọ apá, ìyọ ojú, ìyọ ọmú, ìyọ etí, ìyọ ọsàn, ìyọ egun, ìyọ ẹran, ìyọ ahọ́n, ìyọ èékánná, ìyọ irun, ìyọ awọ. Ẹ máa wọ nǹkan.
Wallahu akhrajakum min butuni ummahatikum.
Èmi Ọlọ́run mo wá mú yín ẹ̀rí. Ta ló mú yín jáde nínú àpò bí ìyá yín? Ebi mi Ọlọ́run ni. Ta ló mú ọ jáde ńbẹ̀?
La ta'lamuna shay'a.
Ìgbà mo mú yín jáde nínú ìyá yín, ẹ mọ̀ nǹkan kan, ẹkún lẹ sùn wá. Ẹ dákun, ẹ bí ọmọ bàbá tó ní gbogbo nǹkan lòún mọ̀.
Ẹ lè ṣe tó fi sunkún wáyé, kí ló dé tí ọ̀rẹ́ rìn wá?
Allah.
Ẹbí léèrè. Ẹ lè ṣe tó fi sunkún wáyé, gbogbo wa yẹ ẹkún la sun wáyé, ẹkún ni wọ́n fi mọ̀ pé wọ́n bímọ nínú ilé kejì. Kò sẹ́ńtọ́rẹ̀ rìn wá, kọ́dẹ̀ ní tí ó bá sunkún, àánú sí ọ̀nà yóò ọmọ mi burú. Wọ́n bí àwọn ọmọ mi kò ní sunkún, lọ́kàn sójú wa báyìí wọ́n máa gbé, ah, ẹ má ti pa bímọ o, ẹ má ti pa bímọ o. Wọ́n wà mú kẹ́ni rúlà inú ẹ̀jẹ̀ ń bẹ̀, wọ́n wà nà. Yàrá hẹ́n hẹ́n hẹ́n, wọ́n á pé tọ́ abímọ o. Wọ́n wá sọ fún wọn ni pé ha, basket of trouble dé, òun ó ṣe 25 nulẹ̀ ni sóhun ò sunkún ẹ̀ nà wọn ná, ẹ sì dáràn.
Wallahu akhrajakum.
Ọlọ́jẹ́ kí ló wá wí?
وبعد 40 يوما.
Lẹ́yìn 40 ọjọ́.
يكون علقة مثل ذلك فينفخ في روحها.
Nígbà mọ yọ gbogbo ntí wọ́n yọ lára bá sí ẹran tán, ó di ẹ̀dá.
ويؤم
Àwa fẹ́ mi sí la, ìwọ̀n mi ẹ̀rí ìwọ̀n mi nù yẹ ẹ̀ ìyá wa ní feelings pé ọmọ ń bẹ nù mi, ìyá ní feelings pọ̀ ń bẹ nù. Kí ló ṣe fún ìyá náà má lónìí? Sẹ́rù aṣọ ń bọ̀ Abdulwahidi, sẹ́rù aṣọ tó ń wọ̀ níyà rẹ̀ ń wọ̀ báyìí.
لأمك.
Bíra rẹ̀ léèrè, ǹjẹ́rù tó ń jẹ níyà rẹ̀ ń jẹ? Ǹjẹ́rù ilé tó ń gbé níyà rẹ̀ ń gbé? Wo bàbá rẹ̀, wo wàhálà. Wọ́n wọnú oko lọ, wọ́n ṣiṣẹ́ ṣiṣẹ́ torí kò lè rí ìwé kà, torí kò lè ráyé gbé, torí kò lè ráyé ṣe. Kí ló fi san bàbá àtìyá lẹ́san? Ọmọ nìwọ náà ń bí yìí, o sì fẹ́ rèrè rárá wọn. Kí ló ṣe fáwọn tí wọ́n tara wọn jáde? Bíra rẹ léèrè. È ń bọ̀ ń bi tọ́pìkì tẹ́ fún wa o.
إن شاء الله.
Bíra rẹ léèrè. Ìgbà tí ìyá mi ń bẹ láyé, èyí tó máa kéwú máa ní gẹ́fúrẹ́ǹdì ń, èmi náà nìkan.
أكرمك الله.
Tọ́ bí n bá wá n bá bá àfa mi lọ wá sí, ah, Ọlọ́run sì máa ń kẹ́ àfa mi.
آمين.
آمين.
Gbogbo wá sí àfa mi bá lọ, àpò mi lóyún báyìí ni. Owó wúlò, owó wúlò jọ náà. Ah, àwọn owó tí wọ́n dá fún wa yìí ṣe pàǹtírí wíyì tí wọ́n dá fún yẹn nísìn, owó gidi ni. Mi bá wá délé, yín wá tilẹ̀kùn mọ́rí, yín máa kà á, yín máa kà á, yín wá kó pamọ́. Tí ọmọbìnrin bá wá mi wá, tí n bá fún lápèjúwe, mo fún 2,000. Tí n bá fẹ́ jáde, mọ́dà mi wá pé Haji Buhari náà ó wá so obìnrin lé ebo lọ́wọ́ ràn mí lọ́wọ́ mẹ́rin ni. Ah, ẹ̀ máa gbọ́ àwọn alájà bọ́lá ìbílẹ̀ àfọwọ́sọ àwọn ẹ̀ máa béèrè owó gbà tó lè ti ń ṣiṣẹ́. Ẹ máa jáde lọ́ọ̀ta, ọkàn kan máa sọ fún mi pé olùsí ọmọ kan nísìnyí tí ò ṣe wàhálà lérí rẹ̀ rárá ló fún 2,000 yìí. Ẹ máa wò ó, ṣé ẹ̀mí méjì ń bẹnu ara wa? Nafsul amara wa nafsul lawama.
Lawama.
Méjèèjì ń bẹnu ara ẹ̀dá. Òun lẹ́yìn pè ní nafsul amara, òun lẹ́yìn pè ní guilty conscience.
Ọlọ́run jẹ́ egun lẹ́mìí.
Èyí tí ma bá yàn sọ̀rọ̀ àmọ́ òní fẹ́ dá lóhùn. Lápèjúwe ní sè oṣù nù mọ́tò ńgbà tó so táksì lọ́wọ́ kálukú wa pé Ọlọ́run jọ dá fún ẹni tó tó yìí. Ah, kọ́ ọ̀fẹ́ wọn mọ̀ pé wọ́n ní wọ́n náà wá pé eléyìí ibú àmọ́ tó rú ẹ wá jẹ tóun náà wá so báyìí. Yóò mọ̀ wá bọ̀ sọ̀rọ̀ tó fi sọ̀kalẹ̀ ní mọ́tò pé àdúró èpè yìí yóò mọ̀ pé wọ́n ló sì so. Èèyàn nífẹ̀ẹ́ dá lóhùn, yóò mọ̀ sọ fún yàn ò ní dá lóhùn, ń bẹ nú ara wa. Ẹ̀mí wọn máa bá mi sọ̀rọ̀ pé ìyá tó tọ́jú mi tó sì wàhálà ń wà padà ní tọ́ àyà mo ti gbọ́n tẹ́ wí torí ntọ́ dẹ́rù Ọlọ́run bà mí ló jẹ́ ń padà.
Allah.
Èló lẹ́yà kó wọ́n ní ogún àpò, ogún àpò sì ní 2,000 àbí 4,000. Tọ́ ẹ má bínú, 3,000 ní nígbà yẹn wáyé ogún. Wọ́n wàá ṣàdúrà, ah, o ṣeun, o ṣeun, ah, gbogbo ntọ́ nfẹ́ lọ́wọ́ ó ṣe fún ọ. Wọ́n wàá kì mí, n bá wa lọ súẹ́súẹ́, owó ń bẹ lápò mi o. N bá tún wá darí alájà, mo ti ní 500 tó ṣẹ́kù ẹgbà tọ́rẹ́ mi wù ní jẹ́ n gbádùn pé ẹnìkan mo kó 2,000 fún tí ò kọ̀ mọ́ kankan tí ń senu ayé mi.
لأمك حقا.
لو علمت كثيرة.
Ẹ dákun, ẹ máa gbọ́ ẹ̀yìn owó rí orírin.
لأمك حقا.
Ìyá rẹ ní ìwọ lórí rẹ tó gbọ́dọ̀ máa san.
لو علمت كثيرة.
Tó o bá ti pọ̀ ọba jẹ́ nìkan tó mọ̀ lọ́pọ̀lọpọ̀ ni ìyá rẹ ní tọ́ ó ní ìwọ kọ́ máa tọ́jú ẹ̀ kọ́ máa fà á.
كثيرك يا هذا لدي يسير.
Ah, gbogbo ayé ìrọ̀rùn tó gbé ebi ìyá rẹ ni, gbogbo jíjẹ múmu tó jẹ ńgbà tó ń bẹ lẹ́ni tí ò tí ì tójú bọ́ ebi ìyá rẹ ni. Ìyá yóò ṣe wàhálà, yóò wẹ̀ ọ́, ìyá yóò ṣe wàhálà, yóò tún ṣàdúrà, ò ní sùn, ìyá rẹ ò ní sùn, bàbá ti sùn.
وكم ليلة جاءت فأتتك قوتها.
Ọ̀pọ̀ nú òru, ìwọ náà wò lọ wò lọ, ọ̀pọ̀ nú àwọn òru tó yẹ kí bò ó ti sùn níyà rẹ ò ní sùn, bébí bá ń pa kò ní jẹ àfi kí wọ́n jẹ.
أنوا وإشفاقا وأنت صغير.
Gbogbo wàhálà tá a wá níyà rẹ̀ ń ṣe lórí rẹ̀ yìí náà ń bò wọ́ wà ọ̀ ń bẹ́ ń kéke bí ti ń kọ́ bomi gbóná nítorí tiẹ̀, bẹ́ẹ̀ ni ń fẹ́ iná nítorí tiẹ̀, kí ló fi sàn yánà lẹ́sàn.
أمي هي التي حملتني.
Ìyá mi o, àfàwà ni ìyá mi o, ìwọ ló sì lóyún mi, ẹ rí oṣù 2, oṣù 3, oṣù 4, wọn ní kó máa wá fún àtinátà. Ah, la ilaha illallah, wọ́n tó o bá tọ́jú ìyá rẹ̀ o lè rí àlìjánnà.
أمي هي التي حملتني.
Omi ìyálàtí amalatini, ìyá mi ìwà ló lóyún mi, wọ́n bàbá wa ti ṣe wọ́n, ẹ ò bẹ́ẹ̀ ti ṣe wọ́n. Láyìlá ẹlòmíì wúwo bí irin, àwọn ìyá wa wọ́n rún wọn. Wọ́n pa ẹ̀mí pọ̀ bí ti ń bẹ lérí wọn, wọ́n pa ẹ̀mí pọ̀. Àwọn ọ̀pọ̀ ẹ̀mí kọ̀ọ̀kan, àwọn táwọn ọ̀rẹ́ ni bẹ́ẹ̀ àwọn ìyá wọ́n pa ẹ̀mí pọ̀ bó o ti tóbi tó. Ẹ̀rọ náà ìbí.
أمي هي التي حملتني.
Ẹ dákun, ẹ̀ bá fẹ́ bá àná ìbànújẹ́ ẹni sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wo bẹ́ẹ̀, ẹ wo àwọn ìyá wa, ẹ wo bẹ́ẹ̀ yẹn ti tóbi tó, ẹ sì wà lórí wọn nítorí pé wọ́n ń bọ̀ láyé, ìyá yẹn ń rí ìnira torí pé wọ́n ń palẹ̀ mọ́ kí wọ́n náà jẹ̀dá, ìyá yẹn ń rí ìnira. Omi.
أمي هي التي حملتني.
Ìyá mi o.
هي التي حملتني.
Òun lẹ́nu tó lóyún mi, níbo wọn bá ti mọ Buhari Musa, níbo wọn ti mọ Alhaji Rasaki, níbo wọn ti mọ Alhaji Abdulganiyi, níbo wọn ti mọ Alhaji Ambali, ẹ̀yin bàbá wa alága àgbà, ẹ̀yin bàbá wa igbákejì alága, bàbá wa Nuhu Akànní, bàbá wa Ìmáàmù àgbà, ara àyálẹ̀ ti wá.
في بطنها وأرضعتني بلبنها.
Ah, Abdulwahidi yóò dáa fún bí tó gbé wa lọ yìí.
Àmín.
Inú kun ẹ̀ la gbé, àwa nù kun ẹ̀.
وأرضعتني.
Ẹ̀rí inú kun ẹ̀ la gbé, ń sì ń tọ́jú wa ń bẹ̀.
بلبنها.
Ọ̀yàn ọtọ́jú wa, ó fún wa lọ́yàn mu inú gbàyà rẹ̀. Èmi Ọlọ́run wa mú ọ̀yàn tẹ̀ mu ń mú wa bifalisin bídàmí láàrin ẹran àti ẹ̀jẹ̀ ńbẹ̀ lómi funfun tí wọ́n mú ti ń wá. Ìwà jẹ́ kọ́ ọ máa mú kọ́ ọ máa jẹnu báyìí kan pé kí ló dé, àá kò jẹ́jọ́ lójú ẹran bọ́ sí lẹ́nu nígbòsí pé nínú ẹran lọ. Èmi Ọlọ́run òjò ṣe bẹ́ẹ̀. Ìjẹ́ kọ́ ọ máa mú káwá lẹ́nu rẹ̀ ẹ̀jẹ̀ kí ló dé pé àá kò sí mistake ńbẹ̀, ebi láàrin ẹ̀jẹ̀ àti ẹran.
حر في الشتاء.
Lásìkò ọyẹ́ ń sì ní kó yọ lọ́wọ́rọ́, ọyàn tó fẹ́ mú ọ lọ́wọ́rọ́.
بادرا في الصيف.
Bọ́ba dinú ooru yóò sì tutù. Láì sí fíríjì ńbẹ, èmi Ọlọ́run ní ń kọ́ńtró bẹ̀ yẹn. Àwọn àyàwó àjọ wọn àná ọyàn ọ̀hún wọ́n pọ́n lé, wọ́n ro sọ lé ni, wọ́n tún wá pèlé, yẹn bá pèlé tán wọ́n tún wá borí. Ọ̀dà ayé tiwa láyé bá fọ́ lójú láyé ọ̀bá rí náà mọ́. Ẹni tọ́lọ́wọ́n ọba bùn ní déédéé bó ti ṣe tóbi tó lè yọ́lẹ̀ láìla. Àwọn èèyàn wọn máa wò àbá bá a ti là ń gbàwẹ̀ yìí, àwẹ̀ tẹ́ bá gbà lẹ́kọ̀ọ́ tọ́lọ́run bá fún yín ní 200 ládá, àwa àṣàlẹ̀ lọ́hùn yóò mọ̀ fún 150, torí pé gbogbo ń tẹ̀ ń rí àwọn tí ẹ̀ gbọ́dọ̀ rí lọ́hùn. Ní ìtẹ́nìkan tí mo pẹ́ ní òbí kí lọ́kàn wọn pẹ̀lú àwẹ̀, ẹnu eré ọ̀yàn nìkan ló kù tí yóò so ọyọ́ ọ̀lẹ̀ báyìí ní pé ń tẹ́ bá wù ẹ̀ wò. A sì ń bẹ́nu Ramadana, Àwọn wàá gbọ́dọ̀ rírú ẹ̀ ń sálẹ̀ lọ́hùn. Sẹ́ wá rí pé ní ọba kájú kò nírú Èkó ní ìtọ́ kájú kò tí o gbogbo orú nǹkan bá ní. Èmi tiẹ̀ fẹ́ wo bí tẹ́ gbójú sí tẹ̀ rí tí ọ̀dà. Bọ́ ọwọ́ mọ́ọ̀lù ẹ̀ àdánwò, bọ́ ọwọ́ faragan fìtínà, bọ́ òun rìn lọ́nlẹ̀ẹ́lẹ̀ àdánwò, bọ́ ọtún wá dáàrin ọjà làá ìlàhà. Àtẹ̀wá akọni sọ́nà yá àbá lọ́rọ̀dọ̀ àwọn aláwọ̀ nùúrù kankan. Ẹ wo ládàá tọ́lọ́run fẹ́ fún yín. Wá tọ́jú ìyá rẹ̀ níbi àti lọ́nu. Ṣàánú ìyá rẹ̀. Gbogbo àwọn bàbá tó jẹ́ nǹkan fún wa nínú ọjà lónìí, lára ìyá lọ́lọ́run ti parí ọ̀rọ̀ wọn.
Allah.
Gbogbo àwọn tí ń bọ̀ tílẹ̀ ń rọ́nú ayé lónìí, lára ìyá lọ́lọ́run ti parí ọ̀rọ̀ wọn. Àwa ń lọ bí tọ́pìkì wa.
ما حكم الأمراء في الإسلام؟
Nítorí bí wọ́n ní pé kí ni ìdájọ́ àwọn olórí nínú Ìsìláàmù tí wọ́n ò ṣe rere?
لعنه الله عليهم.
Àwọn olórí wa nínú Islam tí wọn ò ṣe rere, Ọlọ́run làánà wọn, ó ṣẹ́bilé wọn, ó ṣépèlé wọn.
بما تقولون ما لا تفعلون.
Àbáyé Ọlọ́run kọ́ ni.
يا أيها الذين آمنوا.
Ẹ dáhùn.
لم تقولون ما لا تفعلون.
Kàbúrà mákìtà indallahi.
كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون.
Ọlọ́run bá kẹ́ àbáwá Alájí àgbà.
آمين.
Bàbá ní yá ayyuhal ladhina amanu. Ọlọ́run ní mo pe gbogbo ẹ̀yin tẹ́ bá gbèmí Ọlọ́run ọba gbọ́. Ṣé gbogbo wa la gbọ́ Ọlọ́run gbọ́? Gbogbo wa kọ́ àákàn máa dáhùn ni. Ẹlòmíì kírun tán láàárọ̀ yọ sálámà ṣùbà ọ̀sẹ̀ tún wá padà wọnú lé lọ. Ọwọ́ àgìrí odó Ajíbọ́lá ọmọ ẹ̀dùn ẹ̀ ń lọ́nu o yẹ̀ǹda tó ti kírun.
La ilaha illallah.
Ẹ bá ń pẹ́ yá ayyuhal ladhina amanu ọ̀wá ń dáhùn.
يا أيها الذين آمنوا.
Ẹlòmíì kírun tán láàárọ̀ tó ti kírun fọlọ́hún ọba tó dá gbogbo nǹkan.
Allah.
Alágbára àlèwí lè ṣe, ọba tí ó sin tí ó lè ṣe, ọba tí ó sẹ́ni tí ó lè pa, ọba tí ó sẹ́ni tí ó lè jí, ọba tí ó sẹ́ni tí ó lè pa lẹ́kún, ọba tí ó sẹ́ni tí ó lè pa lẹ́rìn.
يا أيها الذين آمنوا.
Ìwọ tó wá dáhùn ọwọ́ ẹ̀ tán ó kírun tán ẹ̀ ṣàṣà wá ń lọ ọwọ́ ẹ̀ ọ wá gbé kankan dání níta báyìí fún bọ́ọ̀lù gbọ́gbọ́ èyí tá a bá bọ́ọ̀lù gbọ́gbọ́ òkúta bá sọmọ pẹ̀lú sọmọ ah o ti ké fatia wọn fi iná tẹ́ná lé ẹ kírun ó fẹ́rí kalẹ̀ fọlọ́n kí ló tún kàn án pẹ̀lú níta yìí fún bọ́ọ̀lù gbọ́gbọ́ ta lọ gbọ́?
Allah.
Ebọ́ lọ́hùn náà ni.
Bẹ́ẹ̀ni.
Ta lọ gbà?
Allah.
Allah.
Àwọn Ajíbọ́lá, àwọn ìyá yín Ajíbọ́lá, ta ló dá wọn?
Allah.
Ebọ́ lọ́hùn ni. Gbogbo wa la Jíbọ́lá, bọ́ ọba ti bó sínú lẹ́yìn ìwọ náà Jíbọ́lá. Àwọn ìyá wọn nìkan kọ́ la Jíbọ́lá. Ìwọ tó ń sin lọ́wọ́n bọ̀ tó tún wá lẹ́nìkan Jíbọ́lá. Ṣé yá ayúwà làdínà àmàlù ni ìwọ náà báyìí? Àbí wọ́n tó ṣe pé o tún wá ní aṣọ pupa, ọ ẹsẹ̀ wá bọ́ sọjà làbí àtọ̀lọ́ fi kí àṣùbà ọ bọ̀ ọ lẹ̀, ọ ẹsẹ̀ wá pa kájà aṣọ pupa, ọ wà tán láǹtà dúdú, ọ tán láǹtà búlù, ọ tán láǹtà funfun, ọ ẹsẹ̀ á gbé iwájú. Èjì ó gbé, ọ ẹsẹ̀ wàá là ságbárí lẹ́ni tó ti lọ sùjúdù fọlọ́hún mọ́sálásí. Ọlọ́run sì ní gbogbo ẹ̀ṣẹ̀ ní mo lè feríjìn. Tọ́ ọ bá ti túbà tọ́ ọ bá débẹ̀ mọ́, ẹyọ kan ní ọ̀la foríjì lọ́dọ̀ èmi Ọlọ́run. Wọ́n ní kílẹ̀ ẹyọ kan orí bọ́ bá ti ṣẹbọ pẹ̀lú èmi Ọlọ́run.
Allah.
Kò sí tó lè wí ní foríjì ọmọ. Ìní foríjì ọmọ tọ́ ọ bá ti da nǹkan pọ̀ mẹ́mi Ọlọ́run. Ẹ wá wo iye ọ̀nà tá à ń gbà da nǹkan pọ̀ mọ́ Ọlọ́run nú ayé lónìí.
Allah.
Ẹ wo iye ọ̀nà tá à ń gbà da nǹkan pọ̀ mọ́ Ọlọ́run lónìí. Kábìrà wa léèrè. Ayé tí o sì pa pẹ̀lú ń bẹ̀. Laysa fiha thubutun.
إنما الدنيا بلاء ليس فيها ثبوت اترك الدنيا ودعها وقنا منها بكوت. إنما الدنيا كبيت نشجته العنكبوت، نشجته العنكبوت.
Gbogbo àwọn bàbá wa ń kí àfa wa kẹ́kẹ́, àbá kẹ́kẹ́ wọ́n ní ẹ máa bọ̀ lọ́dọ̀ àwọn àfa wa jókòó lẹ̀. Ah, jókòó rẹ, jókòó, ẹ wá sí àfa lòun náà. Jókòó rẹ, jókòó rẹ, àfa àwọn onígapa Abdulwahidi, ẹ já fọ jókòó ẹ, èèyàn jẹ́jẹ́ làfà. Ẹ má bínú ẹ̀yìn orí onírin, àwọn àfa àpọ́n wọlé ní láwọn àfa Ọlọ́run, àwọn àfa tí wọn ò kúrọ́ fáyé. Gbogbo jàmáà kí àfa wa kẹ́kẹ́, Ọlọ́run ó gbàdúrà yín.
Àmín.
Àmín.
Ní a bá ń béèrè pé ọwọ́ ọ̀tún àfa wa, ẹ̀yin ló ti mọ̀ wọ́n, àfa wa gbà ọwọ́ ọ̀tún wọn nù.
Rahimahullah.
Àfa wa Ṣazali Zambo.
Radiyallahu ta'ala anhu.
Àmín.
Sẹ́ni pé ẹ̀ńtẹ́ bá gbọ́ pọ́tẹ̀lé ọjọ́ máa kí wọ́n àfa Ṣazali àbọ̀ jẹ́ ọwọ́ ọ̀tún ẹ̀ ti gbà pa àfa ni.
Radiyallahu ta'ala anhu.
Àfa Ṣazali ò mú kan mọ́kan tó fi kó nu ayé. Gbogbo jàmáà kí àfa wa kẹ́kẹ́ lẹ́ẹ̀kan sí. Àfa wa nílò ọ̀pọ̀ ayé tí Ọlọ́run ní ọwọ́ awọ́ mọ́ àpẹ́tà mi ń kú mọ́.
Innama dunya bala'un.
Ẹ̀yin owó dé onírin, ayé àdánwò ni.
Laysa fiha thubutun.
Ìwà pẹ́ lọ́kànrin kéésì òsínú ayé àrírú ẹ̀ rí. Àwọn bàbá wa jọ wọn àná, ẹni ó lo 120, ẹni ó lo 130. Ìyá tó bí ìyá Afọlábí Yakubu, àwọn lò bí 130 kọ́ ni.
Allah.
Wọ́n sì rí náà, wọ́n ẹsẹ̀ wá kú láìpẹ́ yìí, 130. Ìyá máa sọ fún yín nínú ilé pé ẹ sábà ń bẹ lọ́hùn, má jẹ́ mọ sàárè wọn o, kọ́ pa mí. Ọba ti pé ó ní ìtí ọ̀pá nù àwọn wọ̀nyí, èmi ni kò kọ́ pa. Ọlọ́run sì bá gbà kọ́ sọmọ tó ṣáájú ẹ̀.
Allah.
Àwọ̀ wa pẹ́ tó bá wọn mọ́. Sìnà ọ̀jẹ́, ìjẹkújẹ ọ̀jẹ́, ìmukúmu ọ̀jẹ́. Ngbẹ̀yìn lóun mú làkàṣẹ́rà, mùsùlùmí òun mú làkàṣẹ́rà, òun mú ògidìgà ọ̀rọ̀ sí origin ọ̀pápọ̀ mọ́ Smirnoff ọ̀dà sí bẹ́líìsì ọ̀pápọ̀, gbogbo nǹkan tí ọ̀dà wọ̀nyí òun gbogbo ẹ̀ ọ̀dà sí ọ̀wá mú ọ̀wá lọ́ọ́ pẹ́ láyé. Àwọn bàbá wọ̀nyí lẹ́yìn kí wọ́n jẹun kí wọ́n sì mú mi, ẹ wo ara wọn bí wọ́n ti tún dán dì sí i, bí wọ́n bá tún màgbólókù, ẹ wo bí wọ́n ti ń dán, ẹ wo nǹkan bá ti jókòó látàárọ̀ wọn ò fẹ̀yìntì. Ẹ wò yí bẹ́ǹkù bẹ́ǹkù yìí kọ̀kẹ́yìn kó lára sí àlátàárọ̀. Èyí tètè wá láyé gbó tó báyìí. Àti innama dunya bala'un laysa fiha thubutun.
Innama dunya bala'un.
Ìwọ tó bá wà wọ́n máa yé yà jùlẹ̀ àdánwò láyé.
Laysa fiha thubutun.
Ìtakùrẹ̀ tí ń jáyọ̀ jàdánwò ọmọ ẹni tó lówó lànà tí ń bọ̀ gírígírígírí bọ́ bá sì kú nísìnyí wọ́n sì sín ẹnìkan sì ní kọjá ń ta rẹ̀ mọ́.
Na'am. Bẹ́ẹ̀ni.
Ilé rẹ̀ wà di àwòjúwe pé ilé ẹ̀ náà nù bí tá a ti máa gbówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni ilé rẹ̀ wà di àpèjúwe. O tún wá kọ́ ó tóbi púpọ̀, àwọn ọmọ pa wọn ò lè mẹ̀ntẹ́ẹ̀nì ẹ̀ kí wọ́n fi ṣe hòtẹ́ẹ̀lì kí wọ́n máa mówó ẹ̀ wá fáwọn lọ́dọọdún. Gbogbo wàhálà tó ṣe wọ́n wàá sọ di ilé aṣẹ́wó. Àti innama dunya bala'un.
Innama dunya bala'un.
Ẹ̀yin ọmọ ìyá wa lọ́wọ́ dé onírin àdánwò láyé.
Laysa fiha thubutun.
Ọdún mélòó ló fẹ́ lò nù ayé tó ń kọ́lé onírin? Ọdún mélòó ló fẹ́ lò nù ayé tó ń wá gbogbo ogun tó lò ọ̀fẹ́ kú mọ́? Kí ló dé? Anabuwa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn ẹni Ọlọ́run tá ń fọlá àwọn gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run wọn kú ànáwọ̀ wọn sí kòtò ilẹ̀ gbà lọ́wọ́ wa.
إنما الدنيا بلاء.
Ayé àdánwò ni.
ليس فيها ثبوت.
Àwa pẹ́ lọ kán ni kéésì ò sínú ayé tá a wà nù ẹ̀.
اترك الدنيا ودعا.
Ọmọ ìyá mi lówó dé onírin yà payé tí yà fàyè lẹ̀.
وكنا منها بكوت.
Níta bá ní ọmọ àríjẹ nínú ẹ̀ yá yọ ọkàn pẹ̀lú ẹ̀.
إنما الدنيا كبيت.
Àáfàá ní ọ̀ráyé ntí ẹ̀ fi wé nǹkan kan, ilé kan ni mo fa yé wé.
نشجته العنكبوت، نشجته العنكبوت.
Ó ní tí mo fa yé wé òun ni ilé tó láǹtakùn kọ́. Ẹ wá láǹtakùn yọ dára, ẹ bá wọlé láǹtakùn mi, ẹ fẹ́ snap ẹ̀kọ́ wà nù fọ́tò yín tí ó dára sí gan. Bó ti wá dára sí tóní etí aṣọ tiẹ̀ bọ́ọ̀ bá wa lọ báyìí tó bá kọ ò ní mọ̀ pé ó gbé nǹkan kan báyé ti rí nu.
Allah.
Ẹ sì wo wàhálà tóun ṣe ń gbà tí ń kọ, ń dààmú ara ẹ̀ bí ti ń pòrì, ń hun, ń dára sí òun nìkan, ó sì hun ọyá yìí. Bí wọ́n bá wà ń lọ mbẹ̀ báyìí bẹ́ẹ̀ tí aṣọ ni bá pa àfìlà lọ́ba kọ ni àwọn èèyàn náà ṣẹ̀ṣẹ̀ máa sọ fún pé aláyì ẹ̀gbọ́n kìnìjà ẹ̀ alátakùn bẹ́ẹ̀ bí fìlà yín. Gbogbo wàhálà tóun ṣe ló gbé lọ́tọ̀ ọmọ gbogbo ẹ̀hún báyé ti rí nu.
Allah.
Ẹ wá ń béèrè lọ́wọ́ wa pé kí ni ìdájọ́ àwọn olórí tí ò ṣe rere? Ọlọ́run wá làánà wọn.
وبما تنعون عما ليس عنهم.
Kí ló dé tọ́lọ́run fi làánà gbogbo àwọn olórí tí ò ṣe dáadáa, tí ò ṣe rere pẹ̀lú tí wọ́n ń sọ? Òun ni pé àwọn olórí wọ̀nyí wọ́n máa kọ̀ fún wa nípa nǹkan, àmọ́ wọn ò ní kọ̀ fúnra wọn.
وبما تجمعون ما لا يأكلون.
Ìtọ́lọ́run ó tún fi làánà wọn àwọn olórí tí ò ṣe rere fáwọn tá ń tẹ̀lé wọn. Òun ni ìmọ̀ kówó jọ owó tí wọn ò sì ní ntẹ̀ ń kó jọ wọ̀nyí ẹ̀ ní jẹ́ tán.
فهل
Olówó mi yóò filẹ̀ ṣòfò, yóò fi dúkìá ṣòfò, yóò rà mí ló kọ rẹ, èyí ṣe tó ọ̀rá ló kọ ọmọ rẹ. Ẹ̀yin tọ́lọ́run bá kẹ́ ẹ dákun, ẹ má ṣe dúkìá yín lófò, ẹ fọ́kọ àwọn ọmọ yín, ẹ jẹ́ àwọn ọmọ yín ọmọ gbogbo ntẹ́ ẹ bá ní, ẹ jẹ́ wọn ọmọ ntẹ́ ẹ bá ní. Ọ̀rẹ́ méjì ń bára wọn ṣọ̀rẹ́, ìyàwó àwọn méjèèjì mọ̀ pé àwọn bá wọn lọ́rẹ́ ni, àwọn ọmọ wọn tí wọ́n bí mọ̀ pé ah dáàdi wa pẹ̀lú àdìkìní, ah a bá wọn pẹ̀lú ara wọn ni, aṣọ kan náà wọ́n wọ̀, irú mọ́tò tó bá jáde wọ́n jọ rà ni, ilé kan náà ìbá kan náà wọ́n jọ kọ́lé wọn. Ọ̀rẹ́ kan wá mú owó bíi 300 million, ó wá kó sínú àkáǹtì ọ̀rẹ́ ẹ̀. Ńgbà tó kó sí, kọ́dà wọn ò ṣe rìsíìtì, ńgbò sí kọ́ rẹ ni wọ́n jọ ńgbà wọ́n ti ń bá a bọ̀ yìí. Àwọn ọmọ mọ̀ pé bàbá àwọn lówó lọ́dọ̀ eléyìí, àwọn eléyìí wọ́n mọ̀ pé ọ̀rẹ́ bàbá àwọn kó sọ́dọ̀ bàbá wọn. Ńgbọ̀ ya ọ̀kan kú, èyí tó kówó sọ́dọ̀ rẹ̀ ó kú, ẹni wọ́n kówó sún, ẹni wọ́n kówó sí lọ́dọ̀ ó kú, ẹni tó kówó sí yàn lọ́dọ̀ òun bẹ láyé. Ń gbé gbèrègbè tí gbèrègbè tán, kọ́dà òun ló jòkó bí bàbá àsìnkú torí wọn pọ̀ rẹ̀ nìyẹn. Ọwọ́ ajé ọpẹ́, ọwọ́ adé, ọwọ́ pa àwọn ọmọ, ó pe family meeting, ẹ dákun ẹ lọ́ọ́ wọnú ilé bóyá bàbá yín kọ́ ọ lẹ̀, mo ní 300 million nínú owó mo fi sọ́dọ̀ bàbá yín. Ah, àwọn ọmọ ní amọ̀ yín bí a mọ owó pẹ̀lú bàbá wa ni, àmọ́ gbogbo dọ́kúmẹ̀ntì bàbá wa á kó jáde, kò sí ìtò sọ pé àwọn gba owó lọ́wọ́ yín, ẹ kó sọ́dọ̀ àwọn. Àárẹ̀ ló pa àwọn aláàjì kúkú ọ̀nbẹ tí wọ́n kú ọ̀nbẹ, àárẹ̀ náà ló pa ọkùnrin náà ló fi kú láyé.
Allah.
Sẹ́ẹ̀rí pé àwọn ọmọ yẹn wọ́n right, wọ́n ní a bọ́ba ṣe pa bá rí ìwé ní sí pé a ọ̀rẹ́ mi Buhari Musa òun ló ní 300 million, àwọn ò gbé fún yín báyìí ni, àmọ́ gbogbo dọ́kúmẹ́ǹtì ní ẹ tú o, kò sí kankan. Ah, ọ̀rẹ́ wọn sọ fún pé ah, ọ̀rẹ́ ni wá ní ọjà kọ̀ kankan, ọ̀rẹ́ ni wá, àjọ ń bá bọ̀ ni. Àwọn ọmọ ní tó sọ́ọ̀rì kúkú mbẹ́ táwọn alájí kú mbẹ́ wọ́n lọ́ọ́ kú ni, torí wọ́n ti dá wọn dúró bí iṣẹ́.
Allah.
Ẹ wo ayé. Ẹ̀yin ẹgbẹ́ tẹ̀ pè wá. Ọlọ́run ò ní fi wá sọ yín ló kọ bú.
Àmín.
Kò ní fẹ̀yìn náà sọ wá ló kọ bú.
Àmín.
Ìjókòó yìí dùn púpọ̀. Gbogbo àwọn àlùfáà pátápátá Mo kí gbogbo yín. Kódà àáfàá wa wọn ò ṣe ní gapa, ó ti dé yín sin wa. Ọlọ́run ò ní dààmú rẹ̀.
Àmín.
Ọlọ́run ó pè ọ́ léèyàn.
Àmín.
Jókòó lẹ̀. Bẹ́ẹ̀ náà mo kí àáfàá wa àgbà tí ń ṣe ráìdù látàárọ̀. Ẹ rí bẹ́ẹ̀ yẹn bá ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àfa, èèyàn mọ̀ pé àfa ni wọ́n, kìí ṣe pé ẹ fi síbẹ̀ lásán. Tẹ bá ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àfa yìí, ẹ mọ̀ pé àfa ni. Mọ bẹ́yìn náà bẹ Ọlọ́run, Ọlọ́run ó da ayé dúró de yìí.
Àmín.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Allahumma àmín.
Ẹ̀yin àgbàlagbà nú ọjà owó dé onírin, ntí mo rí lára yín gbà mọ́ wọnú ọjà ọ̀tá yọ pé ẹ fẹ́ràn Ọlọ́run. Inú ọjà kéèyàn tí wàá lè kórè yẹn jọ pé ẹ̀ ń sọ ẹjẹ́ àlọ́ gbọ́ wá sí níbi káràkátà pé ẹ fi ṣọ́ọ̀bù lẹ̀ wá ń bọ̀ wá gbọ́ wá sí. Ntí mo rí lára yín ọ̀tá yọ pé ẹ fẹ́ràn Ọlọ́run.
Allah.
N ò rí nǹkan kan mi tọ́ta yọ yìí. Àwọn tí màá rí náà kún ayé nísìn, ẹlòmíì lè wọ̀ yín aníbòhun tí ń wò yín yìí yóò sì wí kíní kan. Àmọ́ ntí Buhari mú sáré nínú owó dé onírin ọ̀tá yọ pé bẹ́ẹ̀ ti kúnnú ọjà yìí, bẹ́ẹ̀ ti kúnnú mọ́sálásí yìí, gbogbo yín lẹ sì ní ṣọ́ọ̀bù, ẹ wá pàtì, ẹ jẹ́ á lọ gbọ́ alukóránù, ẹ fẹ́ràn Ọlọ́run.
Allah.
N ò rí nǹkan kan mi tọ́ta yọ yìí.
Ẹ dákun, ẹ Yorùbá Nabi Muhammad. Àwọn bàbá wọn náà fi Ọlọ́run bẹ gbogbo wa, wọn ní ká jókòó síbi tọ́lọ́run bá ní ká rí ibi dúró sí. Wọn làwọn fún Anabi Muhammad bẹ̀ wá, wọn ní ká jókòó síbi tí a rí ààyè sí. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بإذن الله وبإذن سيد الوجود محمد صلى الله عليه وسلم وبإذن جميع الأرواح من مربى الأكبر فضيلة الشيخ أحمد التجاني رضي الله تعالى عنهم. Látàwọn tọ́lọ́run àti tànàbí Muhammad àtàwọn gbogbo àwọn ẹni Ọlọ́run, a fi ń kí àwọn bàbá wa Fadilati Sheikh Muhammad Buhari Muhammadu Musa Ajikobi one. A kì í pé ẹ máa wọlé, ẹ máa rọra. Ìdúró wa síwájú yín, gbogbo àwọn bàbá wa tí ń bẹ níwájú yín, tá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín náà ní ká máa kí yín pé ahlan wa sahlan wa marhaba bikum. Ìdé ààyè yìí tẹ́ ẹ wọ àárín wa pẹ̀lú àánú Ọlọ́run tí ń bẹ lára yín, Ọlọ́run ò ní ká kú láéláé.
Ẹ dákun, gbogbo àwa táwa náà ò fẹ́ kọ́ lọ́n káànú Ọlọ́run kò lára wa, ẹ jẹ́ sọ pé amínà ya Allah. A ní ká máa sọ fún yín pé bí ẹ ṣe dáa tó lónìí, Ọlọ́run ó tún jẹ́ kí ọ̀la yín kó tún dáa ju tòní yìí lọ. Wọ́n ní kí a bá wọn tọrọ fún yín pé gbogbo tí ń jẹ́ ìṣọ́ Ọlọ́run tí ń bẹ lára yín, Ọlọ́run ó tún bá wa yan àwọn ọmọ ogun rẹ̀ míì tì yín látòní lọ.
Gbogbo àwọn tí wọ́n máa ń dúró yí pé ńbo ni ó gbà kọjá, bó ni ó ṣe lò sẹ́mi rẹ̀, ó kú bí ó ṣe kọjá lójú wa, wọn lọ́lọ́run ó gbé yín lékè gbogbo wọn.
Àwọn kan dúró lórí pé à ń wo bí ṣe ń bá a lọ, níbo ni ó sọ̀kalẹ̀ sí. Wọ́n ní ká sọ fún yín pé Ọlọ́run ó bá wa fi yín sọ̀kalẹ̀ sáàyè rere.
Aláwọn fi ọlá bàbá wa àlẹ́jì àgbà àwọn fi tọrọ fún yín bẹ́ẹ̀. Aláwọn fọlá bàbá wa tó tọ́ka sí pé kódà oyún inú tíya rẹ̀ bá ń gbọ́ kẹsẹ́ tì yín, ó ti mọrúkọ bàbá náà kalẹ̀.
Àwọn bàbá wa Fadilati Sheikh Rahimi Labata, wọn làwọn fi ọlá àwọn bí Ọlọ́run fún yín pé ẹ̀ ní parẹ́ láéláé. Ọlá tọ́lọ́run ọba tẹ́ fún yín tó jẹ́ pé mílíọ̀nù èèyàn ni wọ́n ń retí yín láàyè yìí. Àwọn kan ń bẹ tí wọ́n àti ìdè tí wọ́n ti gbọ́ pé ẹ ti dé tí wọ́n ti ń sá eré bọ̀. Ẹ dákun, inú mọ́sálásí ni ògbé yẹn mọ́ yìí. Ààyè tòkè. Ní àwọn gbogbo wa lápapọ̀, àjọṣe Ayatul Kursi ẹyọ kan, Suratu Kureishi ẹyọ kan àti Lakọ́díjà Hakum ẹyọ kan. Wọ́n ní ntọ́lọ́wọ́n bá máa fi ń ṣe fáwọn ẹni rẹ̀, ọlọ́mọ́sàbá wa ṣe fún yín. Ọlọ́run wọlé yòǹkà wa tá à ń bẹ́ bí pé àmọ́ yòǹkà ara wa kọjá yí pé Ọlọ́run mọ yòǹkà wa. Wọ́n ní gbogbo kẹtọ́ Ọlọ́run ọba ó ṣe fún yín ẹ̀ ní mọ yòǹkà kí Ọlọ́run lọ́ra yín. Alibarikola Nabi Muhammad. Bisimilahi rahman rahim. Allahu la ilaha illa huwa alhayyul qayyum. La ta'khudhuhu zinnatun wala nawm. Lahu ma fi samawati wa ma fi al-ardi. Ma za alladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lam ma bayna aydihim wa ma khalfahum. ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. واسع كرسي السماوات والأرض ولا يحد حفظهما وهو العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إلافهم رحلة شتاء وصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Láwọn gbogbo wa lápapọ̀, ẹ dákun, ẹ jẹ́ sọ pé amina ya Allah. Bàbá wa Ajíkòbí, bàbá ní a fẹ́ fi bẹ́ẹ̀ ṣe tó lọ́dọ̀ wa fi kí yín, kí gbogbo àwa tá à ń bẹnu mọ́sálásí yìí ká parapọ̀ ká láàfi kí yín kò tí ì tẹ́ wa lọ́rùn. Ọba tó ní kíkí lọ́dọ̀ ọlọ́mọṣẹ́ bá wa kí yín. Ẹ dákun, ẹ jẹ́ tó sọ pé amina ya Allah. Kò rọrùn fún mi má báyìí. Ẹ dákun, bá wa sọ̀rọ̀.
Àmọ́ tí wọ́n ń fún wọn jẹ́ nínú owó di òní ní gbogbo wọn ṣe sákó sákó yàrá. Allahu Akbar. Àwọn àgbàlagbà níbà wọ́n sì ń dìde kán lẹ́ẹ̀kan náà. Ọlọ́run ò ní jẹ́ nájà padà sí bàbá wa ìmáàmù àgbà.
Àmín.
Ọlọ́run jẹ́ kí wọ́n máa fàlùbáríkà tẹ́ ń tọrọ fún wa nínú ọjà yìí. Ọlọ́run jẹ́ wọ́n máa fi dá gbogbo wa mọ̀ tọmọtọmọ.
Àmín.
Ọlọ́run Qur'an al-Azim.
Allahumma àmín.
Mo kí náà ìbí imam bàbá wa Alfa Uthman. Allahu Akbar.
Allahu akbar.
Allahu Akbar. Àwọn tí dàgbà. Àwọn ìdàgbà. Mo kí náà ìbí àfàwà Usman. Ọlọ́run jẹ́ iná ọ̀rá padà sí ibú láéláé.
Àmín.
Kò sẹ́nìkan tí ọmọ jókòó lára àwọn àgbàlagbà báyìí títí ẹ̀ ò ní dáa. Àbíta níyàn rẹ̀ ọba dáa lóko. Ọlọ́run jọ̀rọ̀ yẹn ọmọ ọdún.
Àmín.
Nkí alága àgbà Ìsọrin bàbá wa Muhammad Sani Alátẹ̀sẹ̀bùtú. Allahu Akbar. Ẹ jókòó bàbá. Gbogbo ohun tẹ́ ń bá ń fẹ́ lọ́lọ́run máa ṣe.
Àmín.
Bàbá wa Sẹ̀bùtú, ntẹ́ ẹ bá fẹ́ Ọlọ́run ò ní ṣe.
Àmín.
Etí tí ń bẹ nínú ara yín ó ṣiṣẹ́ jálẹ̀ ni.
Àmín.
Ojú yín ó ṣiṣẹ́ jálẹ̀ ni.
Àmín.
Sálàjì Sẹ̀bùtú kò tí wá jẹ̀ mọ́, ó ti wà nílé nísìnyí yóò tọdún 6.
Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ fún yín.
Àmín.
Ọlá àyà àti bàbá tẹ tara wọn jáde.
Allahumma àmín.
Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe.
Insha Allah.
Ńlọ́dọ̀ igbákejì alága Alhaji Abdulrahim ọmọ ọmọ mèrè ó mojú owó. Allahu Akbar. Ọlọ́run ò ní dààmú yín bàbá wa.
Àmín.
Insha Allah. Ẹ jókòó lẹ̀, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Gbogbo alága àti akọ̀wé ọjà, alága ìsọ pat Alhaji Abdulrahim, ah, olóko àfàmì ṣe wá kúnnú ọjà yìí báyìí, òjò lówó àti ìkẹyàtọ̀ la tó gbé o.
Àforíjì lọ́pọ̀lọpọ̀ o, ìkẹ́ àtọ́là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀ o. Kó lọ bá Bùdúrà yìí mi, ó ní wá sí àgbáyé àfáwà dáadáa.
Ìkẹyàtọ̀ la tó gbé.
Àforíjì lọ́pọ̀lọpọ̀ o, ìkẹ́ àtọ́là tó pé, àforíjì lọ́pọ̀lọpọ̀ kó lọ bá Bùdúrà yìí mi, ó ní wá sí àgbáyé àfáwà dáadáa.
Ọlọ́wọ́ wọlé àfa mi, bàbá wa òjòlówó, gbogbo ń tó bá ṣe fún yín kò ní fọwọ́ bàjẹ́ kan.
Àmín.
Ọlá ọ̀gá yẹn wájú Ọlọ́run.
Àmín.
Ọlá àwọn tẹ́ ẹ sóore fún tẹ́ ẹ wo bẹ̀.
Allahumma àmín.
Ọmọkọ́mọ ò ní tara yín jáde.
Àmín.
Ẹ jókòó lẹ̀ bàbá wa. Igbákejì àti àwọn akọ̀wé. Bàbá Adin Alhaji Masaudi Ọlágúnjú. Allahu ah.
Allahu akbar.
Ẹ dákun, ẹ má bínú bí wọ́n ti kọ́ ni ìwé gọ̀ púpọ̀. Ẹ jókòó lọ bàbá, ẹ jókòó. Ọlọ́run ó jọ dáa fún yín.
Àmín.
Inú yín ó máa dùn.
Àmín.
Ọ̀tún ààrẹ àdínì Alhaji Noah Àkànní ibùdó ààrẹ àfàwànù.
Allahu akbar.
Àfàwà gbogbo ẹni bá ti wọ́n bá papọ̀ mọ́làjì àgbà àfàwànù.
Anhum.
Subhanallah.
Walhamdulillah, astaghfirullah, la ilaha illallah. Subhanallah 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 walhamdulillah, astaghfirullah, la ilaha illallah.
Ẹ dákun, ẹ ní Allahu Akbar.
Allahu akbar.
Àwọn ọmọ kéwú Àlàájì àgbà.
Radiyallahu ta'ala anhu.
Àmín.
Nbí a bá ti rí bàbá wa Nuhu Àkànní, wàláhì à ń wo Àlàájì àgbà.
Radiyallahu ta'ala anhu.
Àwọn pẹ̀lú bàbá jọ ń jẹun ni, wọ́n jọ ń mu ni. Ibi táwọn Àlàájì àgbà bá wà, ó lójú ẹni tí wọ bẹdúrúmù àwọn Àlàájì àgbà. Bàbá Nuhu Àkànní wọ bẹdúrúmù àwọn Àlàájì àgbà.
Allah.
Wọ́n wà lọ́dọ̀ bàbá nu yàrá ń bẹ̀, kálukọ́ máa gbé Àlàájì Nuhu Àkànní níbẹ̀ lọ́dọ̀ wọn, Àlàájì Nuhu Àkànní níbẹ̀ lọ́dọ̀ wọn. Ọwọ́ ajẹ́ ẹ pé gbogbo wa ń bẹ abájẹ́ Àlàájì Nuhu Àkànní, àfi bẹ́ẹ̀ yẹn bá fẹ́ kálùbáríkà wọn ó fò lọ lókù ọmọ pọ̀ Àlàájì àgbà.
Radiyallahu ta'ala anhu.
Bàbá Nuhu Àkànní, mo ti ṣàdúrà yín, kọ́dà mo jókòó ṣàdúrà kálukú ni ń bọ̀ kan ti yín mo wà ní báyìí. Torí ipa mọrírì yín lára àfa wa gbà.
Radiyallahu ta'ala anhu.
Mo sì sọ mo ní towó towó lẹ fi bá àfa gbà lò. Bàbá owó ni Alhaji Ibrahim Sumanu Àkànní oníkíní yóò ṣe fáwọn àlùtà dé yìí. Wọn ò fi yín lẹ̀. Ọlọ́run ò ní fi Alhaji Nuhu Àkànní lẹ̀.
Àmín.
Ìjọ náà wọ́n sì ń bẹ lábarapá gbogbo wọ́n dúró lẹ́yìn ìjọ mi wọ́n kó bàtà àwọn Alhaji àgbà dání. Àwọn ọmọ kéwòn làwọn máa wá lọ mọ́ wọn lọ́wọ́. Ẹ wo nǹkan òun lẹ̀ ń lòdò ní. Bàbá wa Nuhu Àkànní, Ọlọ́run ò ní pa yín ṣáájú kíkú tó dé.
Àmín.
Àmín.
Ọlọ́run ò ní ká yín kò kánú lé.
Àmín.
Ntí ó jáde lára yín tí ó jẹ́ bànújẹ́, Ọlọ́run ò ní jọ́ ṣẹlẹ̀ fún yín.
Àmín.
Ọlá bàbá wa Alhaji àgbà tẹ ṣe yídìmọ́ fún.
Allahumma àmín.
Ẹ dákun bá ń ké iná àtẹnà kàfàlà jì níwá kan ìwọ́tọ̀ ọba fẹ́ràn wọn má kéwòn ntọ́ parí iná àtẹnà ọ̀dà o. Ẹ ké iná àtẹnà bàlá jì níwá kan ni.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Àmín.
Njọ́ tá a ti bẹ̀rẹ̀ Ramadana, bọ́yà sùn lọ́rin lẹ́ẹ̀mẹ́ta péré. Bàbá kún ọyá yín nísìnyí, à ń la gègé á sinu, tá a bá sinu àárọ̀ la á gbé ńlẹ̀ ó di ẹ̀rìn ilé, láti ẹ̀rìn ilé ń bọ̀ lórí Gbági Ìbàdàn, láti Gbági Ìbàdàn ń wà padà sí Ìlọrin, torí pé ọ̀la ìjọ Jímọ̀ nílé látòlẹ̀ kádìrì mi.
Adamallahu hayatakum.
Ń lọ sinmi òun sílé ká tó máa bá ìyá kádìrì lọ. Bàbá wa ìmáàmù àgbà, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Àmín.
Ọlọ́run má dààmú yín.
Àmín.
Àmín.
Ọlọ́run má wàhálà yín.
Àmín.
Allahumma àmín.
Bàbá wa àlùfáà àgbà, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Ọlọ́run Qur'anul Azim.
Allahumma àmín.
Àmín.
Àdúrà tá a ṣe sínú ọjà lónìí, ǹjẹ́ ẹ mọ̀? Ẹ dákun, ẹni tí bá ń kájú ẹ jẹ́ wọn jáde. Àwọn tí bá ń kájú ẹ jẹ́ wọn jáde, ẹ dákun, ẹ má jẹ́ wọn máa rí lọ́wọ́, ẹ fún wọn lọ́nà. A fẹ́ ṣàdúrà sínú ọjà wa, orúkọ Ọlọ́run la sì fẹ́ pè, á sì ń pè tán, á dà ní àkè òtúbà. Ọlọ́run kọ́ wọlé apọ́ Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Inú ọjà yìí dọwọ́ rẹ mọ́jọ sẹ́nìkan tí ò ní jèrè.
Àmín.
Ọlọ́run wọlé àwọn àgbàlagbà àgbàlagbà tí wọ́n Ọlọ́run bá jókòó, tí wọ́n bá wọ Ọlọ́run jókòó, tá a kó tira wọ̀nyí. Inú ọjà yìí, àjálù aburú àpadà sí ibùmọ̀jọ wọnú ọjà yìí wá.
Àmín.
Ọlọ́run wọlé ẹni tí ọmọ pẹ́ ni Ọlọ́run lòun láàrin gbogbo wa bẹ́ẹ̀ ti jòkó lẹ́lẹ̀ yìí, ẹni Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó lè wúlò níwájú Ọlọ́run jà wá gan lọ, kò sì mọ́ rẹ̀ nísìn. Ọlọ́run wọlé arú irú yín tí ń bẹ nínú mọ́sálásí yìí lọ́wọ́ báyìí. Ọlọ́run wọlé irú yín tí ń bẹ, kọ́dà báyà ń bẹ ń sọ́ọ̀bù ẹ̀ ní yóò ti sùn, àwẹ̀ ti gbé lọ, ó ti sùn. Ọlọ́run wọlé irú wọn inú ọjà yìí, ẹni tí ò tí ì jẹ́ èèyàn tí wọ́n á wo àwọn tó ti jẹ́ èèyàn wájú tínú rẹ̀ ń bàjẹ́ lọ́ọ́ parí mọ́jọ́ inú rẹ̀ bàjẹ́ mọ́, Ọlọ́run sọ yín náà dèèyàn.
Àmín.
Àwọn bàbá tó yìí ti jẹ́ èèyàn tó kọ wọn ọwọ́ mi yìí, Ọlọ́run ò ní já wọn náà parẹ́.
Àmín.
33 làdúrà tá a fẹ́ ṣe yìí, ká tó wá kí ó túbà ká tó dà níyàn. Níta fẹ́ fà lónìí ni pé ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Ọ̀ya.
Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa.
Ya huwa
ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa.
Ẹ jókòó dáadáa, ẹ jókòó dáadáa.
Ya huwa ya man la huwa ya man la ilaha illa huwa. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Ya huwa ya man la huwa illa huwa يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو.
Bọ́ ọ bá ṣe mọ Ọlọ́run pè tó wá kan sára pé Allah.
Allah.
Ẹ wá dákẹ́, ẹ wá dàníyàn, má sọ kankan mọ́, dàníyàn. Àmọ́ àníyàn tó dà afẹ́ kékun fa ẹ̀kúnnù mẹ́jẹ̀ẹ̀jọ mẹ́jọ náà ní bẹ́ẹ̀ ní Alukurani. Ẹ bá ń gbé igbá káàkiri àárín jàmá, àwa máa gba owó kún fa ẹ̀kúnnù akaramakala. Ah, Ọlọ́run ọgbà.
Àmín.
Owó bàbá wa Alhaji àgbà ni wọ́n lówó àdúrà ọbẹ̀ lórí bàbá wa Sẹ̀bùtú lọ́dọọdún Ansarul Islami Ramadan lecture. Wọ́n ní gbogbo àwọn táwọn máa ń pè ní wọ́n lọ́lọ́wọ́n jọ da fún gbogbo ẹ̀yin táwọn máa ń pè lọ́dọọdún làwọn máa ń pè yín, wọ́n lọ́lọ́wọ́n jọ da fún gbogbo yín. Alibarika ọ̀làtà nẹ́bùwà Muhammad.
Àmín.
Ok, owó fẹ́ di méjì tá a gbanu ká tó ju máìkì lẹ̀. Àkọ́kọ́, bàbá wa, Ọlọ́run ó gbàdúrà yín inshallah. Ọlọ́run ó gbà. Ẹ rí owó méjì la fẹ́ gbà, owó méjì ni.
Insha Allah.
A fẹ́ gba general donation fún jòkó yìí. Bá a bá gbà yí òun tán, ń ṣẹ̀ṣẹ̀ wá kéwú túbà. Báwọn elétò ti fẹ́ ni mo fẹ́ ṣe. Gbogbo ẹni tí ń bẹ ní tó ṣe pọ́ mọ́ inú ọjà yìí ni ọ́ dàníyàn sówó tó dáa yàtọ̀ sí ₦5. Dàníyàn pé ọdún tí ń bọ̀, oore tẹ́lẹ̀ yìí ọ̀bá lọ́wọ́ rẹ̀ jẹ́ ọdún tí ń bọ̀ Ọlọ́run jẹ́ ọba lọ́wọ́ rẹ̀.
Àmín.
General donation ta kọ́kọ́ ọ̀ya ẹ bá gbé káàkiri. Ẹ̀yin tẹ́ ẹ bá mi lọ́wọ́ wájú, ẹ máa wájú ní òkè yìí. Ìjókòó yìí ló ní yìí hùn. Ẹ dákun ẹ gbé káàkiri. Àwọn nǹkan dénú ayé lónìí, gbogbo àwọn bàbá wa àfáàgbà nígbà wọn ń ṣe wáàsí, àwọn bàbá wa wọ̀nyí táwọn àwọn èègbowó òde ayé òní, àwọn míì náà wà wọ́n ń gbowó, wọ́n sì máa purọ́ wọ́n àwọn èègbowó. Kálukú wa ń gba owó nísìn, kọ́là wọn mú wa látòkè. Ọlọ́run ó jọ da fún gbogbo yín.
Àmín.
Ẹ ní àlùbáríkà.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Ẹ dákun, ẹ máa wo àwọn àgbàlagbà.
Àwọn àgbàlagbà wà ń bí. Ẹ dákun, mo fìṣẹ́ ìṣẹ́jú 5 náà mo fẹ́ fi gba owó méjèèjì. Ẹ dákun, má jẹ́ ọkẹ́ nìkan tí ò ṣe general donation yìí torí Ọlọ́run. Bàbá wa ìmáàmù àgbà, Ọlọ́run ò ní dààmú yín.
Àmín.
Insha Allah. Ẹ dákun, bá a ti rọra jókòó yìí náà ni ẹ jẹ́ rọra jókòó wa, ẹ má jẹ́ ó dàrú. À ń gba general donation lọ́wọ́ báyìí náà.
Insha Allah.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tájọ pàdé lọ́dún yìí, Ọlọ́run bọ́bá lọ́dún mi wọn ò ní máa rántí wa pẹ̀lú kúlíwọ̀ láwù.
Àmín. Àmín.
Àwa náà látún jókòó.
Àmín ya Allah.
Gbogbo ẹ̀yin àlùfáà elétò mọ́sálásí, Ọlọ́run ọba wa san yín lẹ́san olóore.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Ọlọ́run ò ní fi ìyà pamọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Allahumma àmín.
Àmín.
Kò sì ní fi ìnira pamọ́ fún wa.
Àmín.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Àmín.
Ọyẹ máa gbé ike bọ̀. Afẹ́ ká ju máìkì lẹ̀ ká sì máa kírun ni. Owó ta kọ́kọ́ tí òun fìdí jálẹ̀ nu, ọyẹ kó owó yín. Ẹ dákun, ẹ gbé ke wá, torí tó bá ti dàpọ̀ à nígbà o. Ẹ máa gbé ke bọ̀ kí wọ́n dà papọ̀ o. Wọ́n bá ti di pé mo ní wọ́n máa ké kún fáyẹ̀ kúnnù, ó ti kú òun general donation, ó ti kú self donation. Gbogbo àwọn tó jóbìnrin tí ń bá wa tajà nú ọjà yìí, gbogbo ohun tí wọ́n ń fẹ́ lọ́wọ́ ó ṣe fáwọn náà.
Àmín.
Kọ́dà bẹ́yẹn bá ń kiri ọjà lásán, ọ̀sán ni, àsálà ni, nǹkan kan ni nínú ọjà yìí, ọlá ń tà fi bẹ́ẹ̀ lọ́run lónìí, àlùbáríkà ó jẹ tiẹ̀ náà.
Àmín.
Kọ́dà tó bá yẹ pé Kírísítẹ́nì ní yó padà di mùsùlùmí.
Insha Allah.
Ọlá ń tà wí níyìn lónìí.
Àmín.
Ẹ̀yin máa wo yẹni tí ó wẹ̀ ń ta kéyì. Ẹ̀ẹ́rì James yóò lóun fẹ́ máa jẹ́ Jamiu. Wọ́n ti gbé kéde yìí, ẹ̀ẹ́rì owó tó kù tá a fẹ́ gbà òun ni kó ń fà ẹ̀kúnnù mẹ́jẹ̀jọ tá a fẹ́ ké inú Àlùkùránì ló wà, kò pé mẹ́sàn-án. Bàbá alájà gbà ní ẹ wo kuránù kò pé mẹ́sàn-án, mẹ́jọ náà ni. Bàbá ní mẹ́jẹ̀jọ ní àlọ́ Ọlọ́run sì fi ń sin nǹkan.
Allah.
Mẹ́jẹ̀jọ la wá fẹ́ ké yìí. Ọlọ́run mọ́sà ṣe wọ́n lálejò oore fún yín nínú ọjà owó rẹ̀ yìí lónìí.
Àmín.
Owó ní onírin.
Àmín.
Ọlọ́run ò ní sọ yín dìtàn bú.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Allahumma àmín.
Ẹ dàníyàn nísìn, Ọlọ́run jọ da fún àfáwà kẹtù.
Àmín.
Ẹ dàníyàn nísìn lérí ọmọ ni, lérí ìyàwó ni, lérí iṣẹ́ rẹ ni, ntọ́lọ́run bá fún ọmọ amúbọ̀ wá afágà ni.
Náà.
Kún fún ẹ̀kún mẹ́jẹ̀jọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Kọ́dà láwọn olóru dàníyàn.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run àbínà tèmi náà dọ́wọ́ rẹ o.
بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Sáà máa mú wá, dàníyàn sí, máa mú wá fúnra rẹ̀. Ẹ dákun, ẹ má jẹ́ ọ̀rọ̀ ọ̀fù tó bá ti sílẹ̀ kọ́lọ́ jókòó lẹ̀.
قالت ربي أنى يكون لي ولد ولم يمسسني بشر.
Ọlọ́run ọgbà.
قال كذلك الله يخلق ما يشاء.
Dákun dàníyàn.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Máa dàníyàn sí bó ti mú wá ni.
إن مثل عيسى عند الله كمثل آدم.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
خلقه من تراب ثم قال له كن فيكون.
Àfìlọ́rin lé ọlọ́wọ́ Ọlọ́run ọ̀gbọ́dọ̀ jẹ́ ó tú.
وهو الذي خلق السماوات والأرض بالحق.
Ẹ tọ́jú fóònù yín o.
ويوم يقول كن فيكون.
Àmín.
ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Àmín.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
Má da ọ̀rọ̀ mi rú Ọlọ́run. Má fẹ́ lómi ṣe mí Ọlọ́run.
ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Àfàwà Alwajud, àfàwà Allahu Nuru, àfàwà kẹ́kẹ́, gbogbo ẹ̀yin àlùfáà, àfàwà Abbas Salawudeen, àwọn àgbàlagbà ń bẹ lẹ́yìn gbogbo yín bẹ́ẹ̀ Ọlọ́run ó fi yín bọ̀nù kínní.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Inshallah. Gbogbo ẹ̀yin àgbàlagbà, àtibọ̀tán yín Ọlọ́run ò ní jẹ́ ó burú. Ọlá Qur'an
هو الذي يحيي ويميت فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ọlọ́run o. Ọlọ́run ọ̀rọ̀ wá dọ́wọ́ rẹ̀.
Ẹ ṣe àmín.